Ṣé kí ni yóò start ni?
This na live I use come.
A lè gbọ́dọ̀ wá live, a gbọ́dọ̀ wá live yẹn, a gbọ́dọ̀ kó mbẹ́. Aláìlè kó live. Ẹ má lè ká kó. Mọ́ náà
A ti gbà kíákíá, a ti sílẹ̀ yẹn kíákíá.
Sọ̀rí báyọ̀.
Ajé. Ẹ kọ́ imagine pé wòlíì kan sọ fún pé you go die.
Ah, no, no dey do like this. Ah.
Wòlíì.
Hey! Ah! Kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó.
Less respect, ẹ dẹ̀ harass yẹn bí báyìí. Ah.
See everywhere crowd, they just
Ọlọ́pàá òtúnṣe gbogbo eléyìí máa tájọ wa. I don't feel safe now. I dey do this life. I no dey okay with them again. Ẹ má sọ pé nothing go happen. Ẹ má sọ pé nothing go happen. No, no, don't talk am again. I no comot for this life until I comot for here. Mi ní kò live video yìí. Wàláì.
I wan send that. I no wan send that two times. Have you sent? Do you send? Do you send any?
See na network. There's no network here.
Yeah, let me just send.
Is there network there?
Yes, yeah, I have network. So I'm sending.
Until we comot for here, na I go comot for this life o. Ah, wọ́n ti kéèyàn feel safe now. Gbogbo ojú gbogbo wọn dẹ̀ le. Ojú gbogbo wọn ti le jù náà, wọ́n dẹ̀ ń yọ nǹkan. Ah.
Aládàá àdúgbò kò sọ̀rọ̀ ọ̀.
Kudus, Yusuf máa organize bike fún máa organize.
Ẹ mo ti bá bike sọ ti ń lọ wájú.
Tí kan ti ń torí tí ṣe ẹ̀rí bọ̀bọ̀ tó ń fly aṣọ tó ń fi nǹkan wá níbi aṣọ.
Yusuf na Yusuf abi?
Yeah, Yusuf be the name.
You don go.
He go go my bank no dey.
Which bank you dey use?
But I okay, e don enter. I see notification.
Which bank you dey use?
I'm using Polaris. E don go.
Don go.
Ó ti lọ, wọ́n ti send ẹ̀. Ah. Mo comot for here in peace. Ah, mo comot for here in peace.
Carry bike o, dem go hit motor.
Just send money o, na Mohbad o. Hey God.
Mo comot for here in peace. So that I go comot for this life. Hey, sorry.
Wait, wait.
If I no comot for here, I no go hear.
I wan carry bike. Me, I no, na so they go hit keke. But we don send, brother, we don send money. We got to carry bike. I no fit stay for like. They go hit us.
Cherry bike.
They go spend this guy car. Abeg, help me open the door.
Mo, baba, bike. You better mo carry bike o. Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù, ní sùúrù, ṣé o bọ́lẹ̀ mọ́ ni? Kí ló tó lè bọ́lẹ̀? Bọ́lẹ̀ jọ. What about wey be carry me before? No, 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 I no sit down, I no sit down. I wan carry another bike. I wan carry another bike. I dey gun èyí tí mo gùn jọ gbé èyí tí mo gùn.
Lakule, wetin dey sup now?
Comot for here. They don give you that money already. They don fún yín lọ́wọ́ náà. Ní sùúrù, ẹ dúró. Wọ́n ti fún yín lọ́wọ́ sẹ́ẹ̀. Báyìí don give you that money. Wọ́n ti fún yín lọ́wọ́, ọmọ ìyá mi, mi lè máa parọ́ fún ẹ. Ah! Person no become pay last respect in peace.
Hey, dúró.
Ah, God, mo dáràn. Ah.
Ọmọ àdúgbò lèmi sẹ́.
On the norms, this thing no suppose dey happen. Dem no let Kogbagidi comot, dem no let Lawyer Kunle comot, dem no let OG Curtis comot. Dem hold their car based on say dem wan collect money. Ẹ̀yin ni alágbára àdúgbò, ẹ̀yin ni gbogbo, ẹ̀yin ni normal. Ilé ayé la wà, gbogbo eléyìí náà a máa gbà, ó máa tán, ó máa tán. Person wey don die don die, na just for today. Na the Christmas wey una go get, na im una don get today. You no understand?
Na so I take give one my phone make e put in account number, na I collect the phone o.
Una dey always dey come
For me to pay the phone, dem dey tell me 500K to pay the phone wey I wan take do transfer for you. Eh? Yeah. Ah.
Check if it's inside.
Eh? Eh, eh, yeah. Ah, ojú ẹ ti bó.
Eh, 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 eh. I be celebrity o, small small dey drive me o. Eh? I be celebrity, small small dey drive me o. Eh, Ajah boys, eh, eh, inside Ajah, eh. I be celebrity o, small small dey drive me. Ah. Abi I never blow? Dey run for my life, make no go jam. Thank God. Ah. We are getting closer, abi?
Don close. 5 minutes. I'm back on that area. I said they run go hide other side.
Where they, where?
That's how they come. All those bad boys, they run go inside that bush, go hide there. Na their house, na their place there. Go hide that side.
Nobody go.
Make dem kill am abi make e come down, make una begin dey harass am. Celebrity life is not easy. You wan turn celeb, you wan turn celeb, my brother, my brother, these people are dying in the midst of surviving. These guys are dying, all because they want to please us. They want to please us.
Ẹ káàbọ̀ padà o. Ẹ ti wá rí báyìí gbígbé ńgbà míì bá bá báni lójú wọn á ní orúnkún ló ń ṣẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún kọ́, àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n lẹ́rìn ní ká fi rín. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ẹ̀yin mọ̀rànmọ̀ràn, ẹ̀yin tó ẹ mọ̀rọ̀ wò, tẹ mọ̀rọ̀ gbọ́, òun ló délẹ̀ yìí o. Ìhà wo ni ká kọ sí i? Tó àwa ò tí ì parí iṣẹ́ o, nítorí pé ọba tó rán wa ń ṣẹ́ kò tí ì sọ pé ká ṣíwọ́ iṣẹ́. À ń lọ àpadà bọ̀ nítorí pé àwọn ìwádìí wa ń tẹ̀síwájú. Èyí tá a bá tún rí àtúmọ̀bà fún yín lórí ìkànnì Wo TV. Àmọ́ kí n tó lè jẹ́ máa rán yín létí pé ẹ máa like, ẹ máa share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe títí wá dìgbà míì tátùjọ máa fojú rinjú. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní pé Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́ òjìpọ̀ ní mi, ọmọ àdìtún ọmọ adába ọmọ ajá kújẹ́ lọ́mọ afọgọ́ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù jẹun tó ń tì ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹ́jọ́ ni mí ó di lábọ̀.